Obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Kọ́ àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ, àṣìfẹ́ obìnrin. Ìyá ọkọ ò jọ́ lójú, ẹbí ọkọ ò jọ́ lójú, kò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn. Kò jẹ́ kọ́kọ́ ó ní láárí, bó ṣe ń bàjá ló ń gbé ṣépè. Irú obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Ìyàwó pankéńké, kò bá tètè kó yíwẹ̀ padà, kó bá máa kábàámọ̀ o. Ìyàwó pankéńké, kò bá tètè kó yíwẹ̀ padà, kó bá máa kábàámọ̀ o. Kò sóhun tí ò lẹ́san, gbogbo ìwà tá a bá wù lónìí, àkẹsàn ẹ̀ lọ́jọ́ iwájú. Ìyàwó pankéńké, kò bá tètè kó yíwẹ̀ padà, kó bá máa kábàámọ̀ o. Onígbóná rárí ìwẹ̀ bọ̀lẹ̀, kó bá máa kábàámọ̀ o. Irú obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ, àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ, àṣìfẹ́ obìnrin. Àṣìfẹ́, àṣìfẹ́, àṣìfẹ́ ni àṣìfẹ́, àṣìfẹ́, àṣìfẹ́ ni àṣìfẹ́, àṣìfẹ́, àṣìfẹ́ ni àṣìfẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. You don't have to relieve me of my duty because of what my wife did. I am so sorry.
Mo tiẹ̀ like ẹ̀, so o tiẹ̀ mọ̀. So o mọ̀ pé ìyàwó ẹ̀ wá ṣe wèrè ní ọ́fíìsì.
Ẹ mi ò mọ̀, mi kọ́ ni mo gbọ́.
Ah, mo like irú nǹkan báyẹn, mo like ẹ̀. Ah, I'm so happy about that. But ẹ wo mi dáadáa. Ṣé mo jọ wèrè? Then oh my God. Ibo ló ti rí ẹni tó fẹ́ tó ní typhoid? Oh my God. Tó bá mọ rubbish àti nonsense tó wá try tó wá perform pẹ̀lú mi. Oh, ó dà pé ẹ̀yin méjèèjì ẹ̀ mọ orúkọ tí mo jẹ́. Ẹ̀ mọ àtọ́ àbí. Ah, tẹ bá mọ ẹ̀ní try me. No, no, no. Mi ò ṣe wèrè, you can see. It's like ó dà pé ẹ̀yin méjèèjì ò mọ̀ mí. It's like ẹ̀ mọ̀ mí, ẹ tún ní God, ó ní God. Ó gbé wèrè àtàsíwìn yẹn wá bẹ̀ mí. Oh, mi ò fẹ́ rí ẹ mọ́.
Madam, ẹ jọ̀ọ́.
Just take your letter and go for good. Mo ti bẹ́ẹ̀ rí shell now, sí shell. Ẹ lọ gbà á. I don't want you in my company. And I'm saying that for the last time. I don't want to see you.
Mo ti gbọ́ yín bọ̀, madam, ẹ wo mà. Ṣé rí wèrè ni lóòótọ́, ó dẹ̀ stupid lóòótọ́. But kò wá plan, èmi kọ́ ni mo ní kó wá sọ́fíìsì. Ọjọ́ yẹn ká ní mo wà lọ́fíìsì ni ìbá sàn, bóyá ìbá má, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ọkọ wèrè, wà wá mú ìwọ àti wèrè ẹ. Ẹ wá kóra yín lọ sílé, ẹ lọ wá iṣẹ́ tó dáa. Tẹ́sí lè máa perform wèrè yín lẹ́yìn ọkọ̀ọ̀kan. But ẹ it's not meant fún àwọn tó ya wèrè. Excuse me, mi ìlẹ́jọ́ bẹ̀rù, just get out of my office. I don't want to see you again. Idiot yẹn dà. Mo mọ̀ kó ní ọpọlọ, ọpọlọ ẹ pè dáadáa. Wọ́n ọkọ wèrè tó dúró yìí. Bí ò fẹ́ rí yẹn ní vicinity. Tó bá wá pẹ́ kó tó gbé ẹsẹ̀ títí rí kúrò mi. Bá mi pẹ́ gate, go to the house.
Ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́, jẹ́ kí tì í síta bí báwo? Ṣé kí n tì í?
Madam,
Ẹ jọ̀ọ́.
you know how many contracts I sworn for the company?
Wọn ò ní
Ẹ̀yin náà ní sùúrù tó bá ọjọ́ tó bá sáàkì ẹ̀yin náà nìkan ló máa bá yín bẹ̀bẹ̀.
Wọn ò lè sáàkì èmi máa lọ. Wọn ò lè sáàkì èmi.
Madam, ẹ jọ̀ọ́ mà. Madam, ẹ wo tàtẹ̀yìn wá. Madam.
Wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lélẹ́yìí, àṣìfẹ́ obìnrin? Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ, àṣìfẹ́ obìnrin.
Alábẹ̀rẹ̀ padà wá nígbà ìjáde, ibo ló ń lọ? Ibo ló ń pò ń lọ náà?
Mo ń lọ bí iṣẹ́.
Ó lọ ibiṣẹ́. Iṣẹ́ wo lórí tó ń lọ? Ibi iṣẹ́ wo ló ń lọ?
Mo ń lọ bí iṣẹ́.
Ibi iṣẹ́ wo ló ń lọ? Ó fowó ńlá ilé, òun náà ń lọ. Ọ̀rọ̀ ẹ yé mi, mímọ bí tó ń lọ ọ̀dọ̀ wọn ìyá wèrè yẹn, àbí?
Àwọn ìyá jàtìjàtì.
Eléṣù ni ẹ o. Bó ṣe wà, eléṣù ni ẹ o, kì í ṣe èèyàn gidi. Irú obìnrin wo ni ìwọ iná? No, iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀ tó ní good pay, báwo ni mo ṣe lose it? I'm asking you a question. How did I lose my job? I lost my job because of you. Because you were too arrogant and too jealous. Ṣé o fẹ́ kí n kú nítorí tiẹ̀ ni? Mo ń jáde lọ́sẹ̀, mo ń struggle lọ nítorí nǹkan tá a máa jẹ lé. Mi fẹ́ wàhálà o. I have to go.
Ó lè lọ bí kankan.
Mi lè lọ bó.
Ó lè lọ bí kankan, ọ̀dọ̀ wọn ìyá wèrè yẹn lò ó lè ní lọ bí kankan.
Ó dà pé orí ẹ̀ ti gbálẹ̀.
Nǹkan tẹ́mi ìjọba máa fẹ́ lòmí jẹ ní gbà.
Ṣé wọ́n fi ṣe ẹni
Ó lọ síbi kankan.
Kúrò
ìyàwó?
Ó lọ síbi kankan.
Ṣé wọ́n fi ṣe ẹni àfìjà?
Ọ̀dọ̀ ìyá wèrè yẹn. Ìyá wèrè yẹn ibẹ̀ ló ń lọ. Ìyá wèrè yẹn.
Àfi wàhálà ṣá. Ṣé wọ́n fi ṣe ẹni?
Ọ̀gbẹ́ni, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ jọ. Jọ, kí ni point ẹ ní season yìí?
Kọ́ ò bàbá ẹ sọ.
Ṣé yẹn mi yẹn ọmọ mi?
Ẹ ìwọ, kí ni point ẹ ní season yìí?
Ó wo bọ̀bọ̀ yìí, ó kì í mọ àwọn factors tó fi ń wo performance.
Ẹ ń sọ̀rọ̀. Jọ, sọ factors fún mi. Sọ factors fún mi.
Ah, okay, how many goals ló ní ní UEFA?
Ah, ṣé ojú dùn wọ́n ni?
How many goals ló ní?
Ṣé ọmọ tó yẹ pé ọmọ tó yẹ pé bó ṣe ń lọ yẹn ṣe sí ní onígbà world best lọ́dún yìí?
Ṣé gbogbo wa náà láì rí? Láyé láyé, ṣé wọ́n ń pín lọ́fẹ̀ẹ́ ni?
Kí ló dé òní gbà?
Bó ló fẹ́ rí?
Kí ló dé?
Ok, ṣó wà nínú best three? No, sọ fún mi, ṣó wà nínú best three?
Mo dáràn, mo dáràn. Kí ni wàá wò ní football?
Àbí ọmọ nígbà ló ṣe ń argue báyìí?
Jọ, ẹni tí wàá argue nítorí tiẹ̀, ṣé wà ní best three?
Ọmọ mi, mo bẹ́ẹ̀rì.
Gbàgbé, gbàgbé, gbàgbé.
Ọ̀nà rí náà nígbà tó tún padà sílé, ó rí performance.
Bàbá bá ti wèrè mọ́ ní ẹ jẹ́ pé kò rí kankan ṣe ní club side náà ló ti ń ṣe díẹ̀ díẹ̀. Ọ̀ní bọ́lẹ̀ lọ,
Wọ́n ipá má sọ yẹn o.
bọ́lẹ̀ lọ. Ó sọ pé ó jáde.
Ọmọ mi.
Ibi tí mò ń lọ. Òun béèrè ibi tí mò ń lọ. Ìbòrò ni ìbòrò létí ìṣàlà.
Torí pé ò dágbére ibì kan fún mi náà lẹ́yìn kí n máa bí ẹ léèrè.
Ibi tó bá wù mí ni mo lè darí ẹsẹ̀ mi gbà. So má ever má béèrè ibi tí máa lọ mọ́ lọ́wọ́ mi. Ó ti gbọ́.
Ẹ wo madam, ẹ máa take it easy o. Bó tilẹ̀ òkò rí ọkọ yín ni wọ́n nà ó.
Ẹ́ ta ló pè yín sọ̀rọ̀? Ta ló pè yín sẹ́jọ́? Ọ̀njà ńlẹ̀ kejì ṣó kàn yín ni? Ṣé bá kọ́ mi ni mò ń bá sọ̀rọ̀? Ṣé mo fèsì? Ṣé mo bá yín sọ̀rọ̀ ni?
Ní èmi.
Irú kan náà, irú kan kan ó jókòó láàárọ̀ kùtùkùtù, ó ń rojọ́ kọ́tà dọ̀tí nígbà pé wọn ò níṣẹ́.
Lémi. Lórí pé mo sọ pé kẹ́ ẹ behave normal sí ọkọ yín náà ni mo deserve gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Ẹ má bá èmi dọ́rù yẹn wo, ẹ má bá èmi dọ́rù, èmi yàtọ̀ sí òun o. Mo yà ojú ẹ ni mò ń tí o, mo yàtọ̀ sí òun, ẹ má bá èmi dọ́rù yẹn wò rárá.
Ta ni? Ẹjọ́ ẹgbẹ́nu lọ́jọ́, ta ni? Kílẹ̀ jẹ́ kílẹ̀ jáná. Pẹ́pẹ́ ẹ̀ níṣẹ́, ìyàwó ló ń bọ́ ẹ̀yin náà. Ẹ ṣe ní máa rojọ́ ẹ̀wù ẹ̀wù bọ́ tiẹ̀ ṣe rí ọ́ dàbí wèrè irun kún mọ́ wọn lójú bí. Ẹ wo, ẹ má dẹ̀ sójẹ́ mọ́. Ẹ ṣe.
Mo dáràn. Èmi ni irun kún mọ́ mi lórí, ó kú kó fi wèrè sí o. Ẹ Túnjí,
Má bínú mà, ẹ tètè lọ kábọ̀ pẹ̀lẹ́. Yes ma.
Túnjí, kó má bínú.
Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀.
Èmi ni ọ̀dẹ̀.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ. Ṣé mo ṣe àgbákò tọ́lọ́ ń gbé fún mi nìyẹn? Mo dẹ̀ ti manage ẹ̀ bẹ́ẹ̀. Ṣé dandan ni kò bí lẹ́jọ́ ni?
Ṣé bí wọ́n lo ní àgbákò yẹn? Ṣé àgbákò yẹn ó di dandan ká jọ pín ni?
Ẹ ṣe bí ìtọ́ dẹ̀ pín sí náà dẹ̀ da. Ṣé bó fara mọ́ ọ láìkí ẹ̀?
Ó yẹ o, bí sí ò ṣe tó àfẹ́ léyìí, gbóbì ló bá rẹ o.
Irọ́, èmi ò kí ń na obìnrin mi, lè na ìyàwó mi. Bó ṣe wà yẹn, mò ń tú, mò ń bà, mò ń rè ni.
Ok,
Tí ó wù Ọlọ́run ló cross tèmi nìyẹn.
ẹ ṣàlàyé fún kó má gbé sàrà ẹ̀kọ́ dé kọjá mọ́sálà.
Ìwọ náà má gbé sára lọ sọ́dọ̀ ẹ̀ pàápàá, èmi àtẹ́jọ́ ń discuss fún mi.
Ṣé mo gbé sàrà débì kan ni? Ṣé bóun ló wá bá mi ń bí?
Ó bá má da, ṣé bẹ́ẹ̀ mi ló bú, ṣé bẹ́ẹ̀ mi ló ń sọ̀rọ̀ sí, ṣé bẹ́ẹ̀ mi ló kó ẹ̀. Já máa sọ̀rọ̀ wa tá à ń sọ lọ. So ní season yìí tá a wà yìí.
Mi ò ráyè season mọ́, ó ti bà mood mi jẹ́. Season kan kémi tún máa tún sọ̀rọ̀ season. Ètò gbé wá bá wa ń bìbá yóò ju season lọ tó ń pọ̀ ìpọ̀rí mi. The only thing tó máa sọ ni kó má bínú, kó má bínú, darling má bínú, darling má bínú lẹ́nu títí ẹ̀.
Ẹ ẹ ẹ bá lọ nà ní dà bí mo ṣe dà. Ń bọ̀ tó na bí sí kan lápá tí yẹn lọ, kémi náà nílé kó lọ àbí.
Ó pè mí o.
Irọ́, eléyìí ò pé mi o. Hello baby. Báwo ni?
Hey! Don't just touch me. Ah! Irú ọkùnrin wo leléyìí náà? Just look at the time. Wágó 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 tó ń bọ̀ nínú ilé. Ó jáde lé látàárọ̀, wọn á ń bọ̀ wálé ń da. Irú ọkùnrin wo leléyìí náà? Irú ọkùnrin wo ni títí ẹ náà? Ó tó kọ́ fún máa rìnrìn àrè kiri. Ah!
Mo lọ hustle ni.
Hustle.
Yes, I went out to see a couple of my friends. I spoke with them nípa situation of things nílé and mo wọ́n yẹ ní kó ṣáà mú mi lọ́bì kan, so I've been working since morning. Iṣẹ́ ni mo ń ṣe and I got you this, though it's small, but I got a dress for you. Then owó tí mo rí, torí mo láti padà lọ bẹ̀rẹ̀ lọ́la lẹ́yìn tí mo wọ mọ́tò, 5,000 ló kù, so wọ́n gba 4,500 rí, màá mú ilé ìdání kí n fi wọ mọ́tò padà lọ́la. So you just cook something ká lè jẹun, but pẹ̀lú ògo Ọlọ́run ọ̀la máa better, but that dress is for you.
Irú ọkùnrin wo ni tiẹ̀? 4,500.
Ṣé owó tí àwọn ẹgbẹ́ ẹ máa ń mú wálé fún ìyàwó wọn lélẹ̀? Àwọn ọkùnrin tó responsible bíi tiẹ̀, ṣé tó bá jáde lọ tó ń bọ̀ wálé, ṣé irú owó tó máa ń mú wálé lélẹ̀? Àwa mú káwé onú raṣọ ọ̀ràdògìrò kí lélẹ̀ jálánsí.
I got this dress for ₦10,000. Gbogbo tí mo rí 16,000 ní. Mo ra dress 10,000, 6,000 kù, mo wọ mọ́tò wálé, 5,000 tó kù ní òun náà ni mo fẹ́ four five mẹ́rin kémi náà fi yòókù wọ mọ́tò.
Ta ló rán ẹ ṣẹ́? Ṣé mo rán ẹ ṣẹ́ ni? Ṣé mo rán ẹ ṣẹ́? Ta ló rán ẹ? Ta ló rán ẹ nínú aṣọ olórí burúkú, àwọn aṣọ jàtijàti? Ta ló rán ẹ? Gbàṣọ olórí burúkú ẹja rẹ wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Èmi mọ̀ pé àwọn ìyàwó èrè kan, àwọn ìyá olórí burúkú tí wọ́n ti tàn kàn lọ́n kàǹpẹ́ mọ́bì kan. Èmi mọ̀ o, àwọn ọmọ ló ti ń gbowó tó ń kó wa. Sọ́ọ̀rì ìjọ tí bá ka yín, tí mo ka yín mọ́bì kan, màá nú yín bàjẹ́, wàá mọ̀ yín pé wèrè ó gbá lórí mi gidi gan, pé mi ò gbádùn rárá. Ìwọ ọkùnrin jàtijàti, useless man.
Ọlọ́run, irú obìnrin wo ló fún mi? Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tọmọbìnrin bá sọ fún mi pé wèrè lòun. Ọlọ́run, irú obìnrin wo ló fẹ́ mi? Irú wèrè wo ló fún mi níyàwó yìí? Gbogbo nǹkan tí mo máa ń ṣe láyé mi is just to make her happy. I struggle every time. I work very hard to make her happy. This is what I get. All I got today was just 16,000 naira and I bought her a dress for 10,000 naira. Ìyókù mi ò mo ti jẹun látàárọ̀ nítorí ọmọbìnrin.
Ṣé wọ́n fi ṣe ẹni ìyàwó?
Bọ̀dá mi, ṣé ẹ sọ fún ìyàwó yín pé mò ń bọ̀ ní fún wàá lẹ́yìn?
Ṣé wọ́n fi ṣe ẹni?
Actually, mi ṣàlàyé fún deeply. Ṣé o gbọ́rọ̀ tiẹ̀ náà, eré ló máa ń sá, kò kí ń rìn. Ó lè sọ mi pọ́n bọ́ǹsìn, kò dẹ̀ má wà wá mọ́.
Ẹ̀yin lẹ mọ̀ ń ṣàdẹ̀ tí wà ní bíbá ẹ̀.
Ìyàwó mi náà máa tó dé. Ó ti change gan o.
Ṣé ẹ mo ti ní ìsìn gan.
Ó ti change. Mo sọ pé èmi náà miss ẹ. Mo sọ pé ìyàwó máa like láti rí ẹ. And you're looking so beautiful now. Ah, báwo ni? Báwo ni? Báwo ni tó lọ?
Ah! Ó láyà o, àyà kó àwọn ọmọkùnrin olórí burúkú yìí o, ó tún gbé obìnrin wá sínú ilé mi. Ah! Ó ti ṣìrìn, ó ti ṣìrìn, ó ti ṣìrìn, ó ti
Ah, no, ah, ah. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, stop now. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù now, ní sùúrù, ní sùúrù now. Ah, kí ló ṣe now? Ní sùúrù.
Ṣé wọ́n fi ṣe ẹni ìyàwó?
Olórí burúkú ìwọ náà wọ́.
Ṣé wọ́n fi ṣe ẹni àfìjà?
Ọ̀rẹ́ mi, ṣé bó ṣe fẹ́ máa wò mí ràn lélẹ́yìí?
Àfi wàhálà ṣá.
Máa wù mí ràn báyìí. Látìgbà tọ́rọ̀ ìjà èmi àti Túnjí ti ṣẹlẹ̀, mi ò rójú ẹ̀ mọ́, kò fẹ́ rí mi. Àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, gbogbo ẹbí ẹ̀ pátápátá, kò sẹ́ni tó fẹ́ rí mi. Jọ, ìwọ nìkan ni mo fojú jọ.
Ọ̀rẹ́ mi, ó ti tó ẹ, ó ti tó ẹ. Ó burú o. Ẹni tó burú báyìí ó mọ̀ ẹni tó fẹ́ sọ fún ló ń wá. Ìwọ gọgọ fúnra ẹ dẹ̀ mọ̀ pé ó burú fúnra ẹ. Ó ti burú jù. Obìnrin ò dẹ̀ kí ń ṣe bí obìnrin tó bá fẹ́ rí ilé ọkọ gbé, kò kí ń ṣe gbogbo orúwà tó ń wù yẹn. Kí ló ń ṣe é? Ṣé wọ nìkan ni wàá máa ranjú, wàá máa ranjú, wàá máa ranjú? Ha!
Ọ̀rẹ́ mi, ó ti ń bú mi, ó ti ń sọ̀rọ̀ sí mi, ó dẹ̀ mọ̀ pé mi ò láìkẹ́ inú mi ò gba gbogbo nǹkan. Ah, kò ṣe pé òun èmi náà bẹ́ẹ̀ náà, kò wù mí bẹ́ẹ̀, ìwọ náà lè ṣerú nǹkan tí mo ṣe yẹn náà.
Ọlọ́run jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ọlọ́run lè jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ṣe bó wá bá mi sì pé à kí lọ bẹ́ẹ̀ bẹ ọkọ ẹ̀ o, ó mú mi bú. Onínú ti ń run ẹ, inú ti ń bí ẹ.
Mi bu ẹ, ó dà, má bínú ọ̀rẹ́ mi.
Mo má bínú ọ̀rẹ́ mi, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Ọ̀rẹ́ méjì tán bá wà, tán bá lọ, tán wọlé báyìí, tán rẹ́rìn jáde, wọ́n bára wọn sọ tọ̀rọ̀ ni o. Wọ́n tó bá lejú jáde, ó mì pé wọ́n ti bára wọn sọ tọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, change, change, change. Gbogbo wa tó wù yìí kò ń ṣèwà tó yẹ kó wù.
Bá èèyàn obìnrin lọ́dọ̀ ọkọ mi nínú ilé mi, ah, òun ló jẹ́ kí n ṣinú bí, kì í ṣe pé òun èmi náà kì í ṣinú bí bẹ́ẹ̀ yẹn. Kó dẹ̀ máa wò ó, èmi àti obìnrin yẹn á máa ń sọ̀rọ̀ lórí fóònù dáadáa, àbúrò ọkọ mi ni. Bó mi ò mọ̀, mi ò rí rí. Ọjọ́ tí mo bá nínú ilé mi, ṣe mo rò pọ́kùn ọkọ mi gbé, ṣe ni mo rò pọ́kọ mi gbóbìnrin wálé. Òun ló jẹ́ kí n ṣinú bí èṣù ni ọ̀rẹ́ mi jù.
Wo, ó ti tú ẹ, ó ti tú ẹ, because wàhálà ẹ ti pọ̀ jù. Ṣé orí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, ó burú. Níjọ́ tọmọdé bá peku, àdàjẹ, tó bá pẹja, tó bá pa àrọ̀ gidigba báyìí, ó máa gbé wá káyé ẹ̀ mọ́lẹ̀ ni. Ó ti wá pa gbogbo ẹ̀, ó wá ó ń sọ̀rọ̀ sí, mo tún ń bẹ̀ sọ̀rọ̀ sí, ó tún ti fẹ́ máa bú mi. Ìgbà tó mọ̀ pé ó máa bú mi ni kí ló wá sí bíbá ẹ̀ fún? Ṣé kò tó fẹ́ gbọ́rọ̀ lélẹ́ ò lè gbọ́rọ̀? Kò ń ṣe pé o ò lè gbọ́rọ̀.
Má bínú ọ̀rẹ́ mi, má bínú, kì Ṣe pé bóyá mo bínú, ẹ́ mo ẹ mọ̀, mo dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi ni. Òun ló jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn. Ṣáàjọ ọ̀rẹ́ mi, tẹ̀lé mi dọ́dọ̀ ẹ̀, kó tiẹ̀ bá mi bẹ̀, ṣùgbọ́n tó bá tún rí wọ bí wọ́n torí pé ó jẹ́ mi nìkan mo ṣe ń kúnlẹ̀ bẹ̀, tó bá tún rí wọ tó tún bá mi fẹnu sí ọ̀rẹ́ mi, jọ jọ, mo fọlọ́run bẹ̀.
Wo, mi ò rò bóyá màá lè lọ o. Torí èmi ò fàbùkù. Bọ́n ṣe rí mi tá à ń kíra tí mo ní ẹ̀rà sà tó ń pọ́n mi lé, tèmi náà ń pọ́n wọn lé yẹn, ó better. Because tí bá tún lọ sí tí mo lọ bẹ̀ bẹ̀bẹ̀, kí ló fún mi ní assurance pé ò tún ní padà ṣe nǹkan yẹn?
Ọ̀rẹ́ mi, mo promise ẹ, mi ní ever try irú nǹkan tí mo try yẹn mọ́.
Are you sure? So promise mi pé Ọlọ́run ọba ń gbọ́, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
I'm very sure. Ọlọ́run bá ń gbọ́.
Ha!
Ọlọ́run bá ń gbọ́.
Ha!
Ọ̀rẹ́ mi, jọ, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé,
Ha!
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin?
o ṣé, o ṣé, mo dúpẹ́.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin?
Just sit down.
Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn abẹ́yìn náà ní pé kẹ́ ẹ ṣàánú wa, kẹ́ ẹ dáríjì fún wa.
Ọkọ mi, jọ̀ọ́ dáríjì mí. Mi mọ̀ pàbùrọ̀ ẹ̀ láǹtì. Kò dẹ̀ máa wo ìfẹ́ tí mo ní sí ẹ ní o. Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ kí n ṣìwàwù ọkọ mi. Jọ̀ọ́ dáríjì mí.
Ẹ mà gbà mí kẹ́ ẹ, ìfẹ́ olórí burúkú olòṣì, ìfẹ́ náà dà? Wọ́n nífẹ̀ẹ́ bọ̀dá mi ló fẹ́ fọ́ wọn lórí dànù fún mi àbí? Ah, Ọlọ́run ò ní gbà fún ẹ, olórí burúkú ni ẹ, ẹlẹ́sẹ̀ òsì méjì, àwa wí tẹ wá kẹsẹ̀ kẹsẹ̀ òsì méjì wá síbí báyìí, ẹ wá wá sílé bọ̀dá mi, ẹ wá ń bẹ̀bẹ̀ òṣì, ẹ wá ń bẹ̀bẹ̀ èèyàn tẹ́gbẹ́ ti pa wọn kọ́ àbí tẹ́gbẹ́ ti pa fún mi? Ọlọ́run ò ní gbà fún yín, Ọlọ́run ò ní gbà fún yín.
It's okay. It's okay. It's okay.
Òṣì.
It's okay.
Ah, bọ̀dá mi, ẹ jẹ́ kí
Stop, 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 please. Don't talk like that. Guest wa ṣe ni.
bọ̀dá mi ẹ̀ bá jẹ́ ní wọn lọ́rọ̀ jàre.
I ask you to stop.
Ah, ó ga o, lórí burúkú ìyàwó òṣì.
Fèyí, Fèyí, Fèyí Ṣara, jọ̀ọ́ má bínú. Ẹran tó mérè jẹ ló jẹ́ kí gbẹ̀gìrì ṣàn. Do you understand? Sórí obìnrin ni wọ́n náà. Tó bá ṣe pé èmi bá lẹ̀gbọ́n ẹ̀, mo believe pé nǹkan tí àbúrò mi ń ṣe ìwọ náà máa ṣe. Ẹ bọ́ ìwọ má wulẹ̀ react bẹ́ẹ̀. Ẹ ìgbà míì wà olórí lèèyàn ó máa ń lọ lórí burúkú lọ́rẹ̀ẹ́ bí ètò lórí burúkú ìbáyìí ń sìn. Kò yẹ kó o fi kan ẹ̀ mọ́ ohun kò ṣe nǹkan kan fún wa. Ó ṣe mí o, mo dẹ̀ mọ̀ pé èèyàn gidi ni ẹ́. Sórí lórí ọ̀rọ̀ eléyìí, àríkọjá ti bálẹ̀ tó ṣú. Ìwọ náà máa mọ̀ kò ń ṣẹ̀kọ̀, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta tó ti máa ń misbehave bẹ́ẹ̀ tí mo dẹ̀ máa ń rò pé okay, Ọlọ́run ló mú wa bẹ́ẹ̀, ó máa change. Tí èèyàn bá fẹ́ ru obìnrin bíi pé èèyàn kan mọ̀ọ́mọ̀ fẹ́ dẹ́mi ẹ̀ lè gbọdọ̀ ni. So I am done. Iṣẹ́ yìí tó ń pariwo pé mo ò níṣẹ́ lọ́wọ́, ọmọ bí iṣẹ́ yẹn ṣe bọ́ lọ́wọ́ mi náà, iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀. So kí lèèyàn ń bẹ̀ lórí eléyìí fún? Tó bá dijọ́ mi tó fẹ́ nǹkan mi tó fẹ́ kí n ṣe fún ẹ, because I know you're a very good person, má ṣe willingly. Do you understand? But eléyìí, Ọlọ́run jẹ́ kí n rí mọ́. So ó ti tó time tí máa lo medication mi, mo dẹ̀ láti sùn. God bless you.
Ó yẹ bọ́tà, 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 ẹ bọ́tà jàre, ẹ pa ilẹ̀kùn jẹ́ àlọ́ jàre, ẹ bọ́tà, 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 ẹ bọ́tà, ẹ kó sí lọ ìyàwó òṣì.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin?
Ẹ fẹ́ pẹ̀ gbọ́n mi ẹ kó sí lọ, ẹ máa lọ, ẹ bọ́tà, ẹ bọ́tà lè bọ̀dá mi.
Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Ìyá ọkọ ò jọ́ lójú, ẹbí ọkọ ò jọ́ lójú, kò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn. Kò jẹ́ kọ́kọ́ ó ní láárí bó ṣe ń bàjá ló ń gbé ṣépè.
Ọ̀rẹ́ mi,
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin?
ṣé ó ti wá over láàárín mi àti Túnjí nìyẹn? Ṣó ti over láàárín mi àti ẹ̀ nìyẹn? Orí bí Túnjí ṣe tó àtàbúrò ẹ̀ tó ṣe lé wa síta. Ah! Ah!
Ọ̀rẹ́, tó bá jẹ́ mi ni àbúrò Túnjí ni, nǹkan tí màá fi ojú ẹ rí lè mo lè pa ẹ́. Ìkà ni ẹ o. Ah! So àdúdú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ṣe fọ́kọ ẹ. Wo orí bọ̀dá yẹn bó ṣe bandage bandage bandage, kí ló dé o fẹ́ pàdánù ni? Jọ, tó bá jẹ́ pé ará àta ni kò wá pàdánù ni o. Ha! Ó ń ṣèyàn gidi. Ó ti ẹ̀ tẹ́ mi, ọkàn mi ò dẹ̀ lọ o. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi, mi ì fẹ́ lọ. Irú ní látijọ́ tóun ti dáyé òun ò tẹ̀rí. Àfìgbà tóun dé òkè mẹ̀sí tó pé òun ní ẹ̀gbọ́n. Ha! Ó jẹ́ kí n tẹ́.
Kò dẹ̀ máa wò ó, mo nífẹ̀ẹ́ ọkọ mi ni ìfẹ́ tí mo ní sí Túnjí ló jẹ́ ṣìwà wù. Ah! Ọlọ́run mi.
Kí ló sọ ń sìn? Wo, tí o bá ṣe pé mo rò mẹ́ lára, tó bá tún dárúkọ ìfẹ́ lẹ́ẹ̀kan sí, máa fọ́ etí ẹ̀ ni. Ìwọ nífẹ̀ẹ́ èèyàn ló ṣe báyẹn. Jọ, tó bá jẹ́ pé ó ti kú, ṣé òkú ẹ̀ la máa lọ bẹ̀ nínú sàréè ni? Ó lè dáhùn. Ìkà ni ẹ̀ ń ṣèyàn gidi. Wo, ó rẹ́ni bá ṣe ni o. Tó bá jẹ́ pé mi làbúrò ẹ̀ ni ọkọ ẹ̀, tó bá pé mi làbúrò ẹ̀ ni, bí mo ṣe rí ẹ lé nìyẹn, máa bẹ́ orí ẹ̀ ni. Mi tí ẹ̀ ní fẹ́ rí ẹ mọ́. Ó wá ṣe ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ yẹn. Mo ti rò bóyá nǹkan tó simple ni. Wo bó ṣe bandage orí bọ̀dá yẹn. Ha!
Túnjí lòun ò lè fẹ́ mi mọ́. Ọ̀rẹ́ mi, Túnjí lòun ò lè fẹ́ mi mọ́. Ah! Ní kí n máa bá tèmi lọ. Ah!
Wo ọ̀rẹ́ mi, má sunkún jìnnà. Mo sì ní advice tí mo fẹ́ give fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé o ṣì fine, gbogbo ẹ̀ ló dà ẹ́, ojú ẹ neat, ara ẹ̀ ń dán. Nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni pé ṣé o mọ̀ pé ò make up ń sìn? Tó bá yá sí tó kun powder, tó make up, tó bọ́ síta, wàá rẹ́ lòmíì tó máa fẹ́ ẹ. Wàá rẹ́ni tó máa fẹ́ ẹ. Bóyá tó bá rẹ́ni tó fẹ́ fẹ́ yẹn, orí ẹ̀ tí ò pé tí ò set yẹn, á wá pé, á wá set, wàá wá mọ bó ṣe ń gbélé ọkọ. Ó ti gbọ́? Ṣé o rí? Ooru mú mi láti èékánná ẹsẹ̀ mi báyìí dé gbogbo orun orí mi, gbogbo ẹ̀ ló dìde. Insult yẹn ó ti lágbára jù. Ọ̀rẹ́ mi, mo need láti lọ bomi sára. Pẹ̀lẹ́, òwò àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá o fẹ́ máa lọ ni kò bọ́ta. Tó bá dẹ̀ fẹ́ wá bá mi nínú ilé, àyè gbà ẹ́. Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé mo text ẹ ò dẹ̀ reply?
O máa ní rí pé mo reply. Àbí wọ́n lọ wo fóònù?
Mi tí ẹ sí lọ́la, nǹkan tí mò ń sọ náà ni pé báwo lo wọ aṣọ yẹn? Party yẹn mi ò lè wait.
Ọjọ́ wo ni party? Nǹkan ṣì wà next month lọ́hùn náà ló ti wá ṣe pé gbogbo message tó wá dàbò mi.
Wo ìwà àtọ̀rẹ́ nǹkan kan náà lẹ́yìn méjèèjì. Party yẹn sì mo fẹ́ ká tètè lọ ra aṣọ yẹn because fine style mo fẹ́ ká rán kòṣòro kòṣòro onígun jẹ́ kíní kan lọ́kọ̀ òwe pa, so jẹ́ ká try ká tètè ra aṣọ yẹn.
Èmi ti gbọ́. Tó bá di next week, èmi á send ẹ̀rù tèmi. Ṣó tán?
Ọ̀rẹ́ mi.
Next month ni party. Next week kò tí ì pọ̀ jù.
Ṣé o wá rí bàbá style ni màá faṣọ yẹn rán?
Yépa.
Eyelashes mi á dúró báyìí.
Wọ́n gbé.
Màá wá lọ fún wọn ní bàbá irun.
Lójú ìwọ ló ń ṣe.
Ah.
Ah.
Báwo ni ọ̀rẹ́? Ah, yeah.
Kí ló ṣe ẹ́? Ṣọlá.
Kí ló happen, babe?
Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu. Ah, mo máa lọ sílé Túnjí màá ní. Tí mo ṣe débẹ̀, mo ṣáà lọ sẹ́nu ọ̀nà gbogbo ń padlock ẹ̀, mo ṣáà rí pé ìbọn ló sọ́nà bá kí ló ń ṣẹlẹ̀. So mo wá rí kan lára àwọn oníbọ̀ wa, mo wá lọ bá gbà. Túnjí ń kọ́ ọ. Ló sọ fún mi, ló wá sọ fún mi pé Túnjí ti kó kúrò nínú ilé yẹn. Ó kó kúrò nínú ilé yẹn kẹ̀. Ah, mi ò gbàgbọ́ sí láì. Ló ti kó kúrò sẹ́ẹ̀. Okay, kó fún mi ládírẹ́sì ibi tó wà. Ó sọ fún mi pé kí n má débẹ̀ o, pé Túnjí ti fẹ́ ìyàwó mi. Ó ti pé kí ọgbọ́n ti wà nínú oyún.
Yeah.
Ah, bọ̀ ṣé Túnjí kò lè fi mí lẹ̀ just like that ṣá?
It's not funny. Kò funny now. Because bí ẹ̀gbọ́n yẹn ṣe gentle tó, ìgbà tá a lọ síbẹ̀, ó máa mọ̀ pé bọ̀bọ́ máa yẹn ti decide. There is no love anymore.
Oh my God.
So just take heart. O need láti máa panic báyìí. Ọlọ́run á ṣe tó dáa fún ọ̀rẹ́ mi.
Ó lọ sọ̀rọ̀ báyìí, mo love ọkọ mi gan.
Ah, pẹ̀lẹ́ o.
Ìṣòrí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ojú ò fẹ́ rú ẹ̀kọ́. Àdúrà ni màmá gbà sí pé k'Ọlọ́run fún ẹlẹ́mìí sùúrù àti ọkọ alálùbáríkà mi.
Bẹ́ẹ̀ni.
Àbí kí ló ní mo sọ?
Ó ti ṣẹlẹ̀, gbàgbé yẹn jàre.
Owó ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ party là ń sọ kó o tó dé.
Má ronú lórí ìyẹn, jẹ́ á fèsì ọ̀rọ̀ tó wà nílẹ̀, bá ṣe máa ṣe party tá máa ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ máa gún régé.
Bóyá tó bá tiẹ̀ tún lọ sí party yẹn, ẹlòmíì tún lè ó tún gbórí wọlé.
Èèyàn gidi. Àwọn bẹ̀tà. Bàtà wo la fẹ́ lò?
Kí ló máa ń ṣe náà? Èèyàn ń feel Túnjí oní bàtà wò.
Ẹ ó dà, mo ti gbọ́.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Bá mi wà sọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ fún ẹ dà pé ò Tó mọ̀ ní bọ̀tẹ́ tó ń gbéyàwó owó bọ̀ wá bá kò kí ń garùn má garùn amẹ̀bọ̀ ọ̀rẹ́ mi. Mo mọ̀ nǹkan tó fẹ́, mo mọ̀ nǹkan tó fẹ́, ọ̀rẹ́ mi, mo mọ̀ nǹkan tó fẹ́. Ọ̀rẹ́ mi, ṣó o rí ẹni tí mò ń sọ? Tó bá rí ìwọ gan wàá mọ̀ pé no, ọ̀rẹ́ ẹ̀ mójú lọ sọ́jà. Kò ṣeé ṣe fún mi ni, èmi gan ló yẹ kí n grab ẹ̀. You don't get it. Èmi wá ń kọ́. Ìwọ ajá tó ti nínú ìdí nìwọ ṣòye tó nǹkan tí mo wá sọ fún ẹni pé mo dẹ̀ mọ̀ pé ẹni yẹn máa tọ́jú ẹ̀. Ah, bọ̀dà Dèjì máa nice. Èmi gan tí mi kì í ṣe ìyàwó ẹ̀, mo máa ń gbọ́ gbàgàgbàgà. Mo sì gbọ́ kan lánàá. Mo wá pọ́n ẹlẹ́dẹ́ bíi pé mo lọ́ọ̀rẹ́ mi báyìí, wọ́n máa blink. Ó fẹ́ settle down lọ. Mo rẹ̀ wọ́n nǹkan tí wọ́n náà ní ìdí kí là ń wá kiri, ó padà settle down tẹ̀lé ó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti wá rí sí pé ara ọ̀rẹ́ mi ti balẹ̀. Àbúrò mi ti ṣe gbogbo ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé ìwọ ló tọ́ sí. Màá wá mú fóònù mi sìn, màá wá pè, màá wá ṣe, "Hello, how you doing, baby? Oh, excuse me." Hello, daddy. I'm fine. Ah, ẹ ṣé gan. Ah, thank you for yesterday. Bí mo ṣe gbọ́ gbàgàbà, inú mi dùn. Ẹ wo, mo ti ṣiṣẹ́ ẹnu. Yes, now you can trust. Ọ̀rẹ́ mi wà lórí.
Kẹ́mi Sọ́lá ló. Nice to meet you. No problem. Màá gba nọ́mbà yín lọ́wọ́ rẹ̀. Yeah, màá gba nọ́mbà yín lọ́wọ́ rẹ̀. Màá pè yín fúnra mi. Yeah, take care. Ẹ hold on fún mi.
Hello. Okay. Yes, sir. I'll see you later. Hey, I go love you. Love one.
Kẹ́mi Súnmọ́lá, ọmọ tá a kẹ́ Súnmọ́lá. Ṣé o ti wá wà convinced nísìnyí pé I'm serious? Or what else do you want me to do to convince you that I'm very serious? I'm ready.
What next? Kò sí nǹkan tó tún next ju pé ó gbé mi sínú ilé ẹ̀, ká dẹ̀ jọ máa gbé as husband and wife.
Ọjọ́ wo ni mo wà lọ mọ àwọn parents ẹ̀?
Anytime tó bá ti ready.
Ara àwọn nǹkan tó fi máa mọ̀ pé mo ti ready náà nìyẹn. Because tó bá ti ń mú ọkùnrin máa sọ fún obìnrin pé òun fẹ́ lọ mọ àwọn parents ẹ̀, tí ò bá ṣe é ṣe pé ó pé wá pàdé lẹ́gbẹ̀ẹ́ kan, definitely irú ọkùnrin yẹn ó ready.
Ilẹ̀ kan sọ̀rọ̀ báyìí náà. Báwo ni o ṣe máa wà nínú ilé ọkọ mi kókò máa receive call ọkùnrin obìnrin, imagine.
Èèyà kò dẹ̀ dá o.
Ah, ah, kó máa receive obìnrin, ọ̀tọ̀ ní Fọláṣadé, ọ̀tọ̀ ní Fúnkẹ́. Ah, ah, nígbà míì gan wá tún máa jọ pink nínú pé "I love you" bóyá ṣe sí mi jọ mo gbádùn pàrọ̀ alẹ́ ọjọ́ yẹn kankan. Kò pọ́n mi lé náà. Àti èmi ìyàwó ilé ẹ̀ tí mo wà nínú ilé ẹ̀ kó tún máa receive obìnrin. Ẹ̀yin náà wò náà, ẹ fi ṣírò ara yín tó bá jẹ́ èmi kọ́. Ah.
Kò dá lóòótọ́, kò sórí òpè. Ó stupid gan. Ọ̀rọ̀ kan tó ń ṣe ẹ́. Fóònù ọkùnrin ni wọ́n ń ṣọ́ káàkiri at this stage. Ah, wo Ọlọ́run tí ẹ fẹ́ ṣe tó kó lọ́kọ gidi ẹ.
Mo ti mọ̀ náà, ẹ̀yìn ẹ̀ lẹ́ máa ṣáìdì gbogbo gbàgbọ́gbà. Ẹ máa ṣáìdì ẹ̀ tẹ ìwò fíìmù tí mo tẹ̀ jẹ́jẹ́ yín. Ẹ ní ṣáìdì èmi, ẹ máa ṣáìdì ẹ̀ gbogbo gbàgbọ́gbà. Ah, ṣó da bẹ́ẹ̀ ni? Ṣó da kó máa fẹ̀tọ́ mi dùn mí.
Abẹ́ ẹ̀rọ náà ń bí. Abẹ́ ẹ̀rọ pò nu ọmọ tó fẹ́ kí n ṣáìdì okùnrin kí n lè kóun lé ọkọ. Èmi ò délé mu ṣù, so mi dẹ̀ lè gbàdúrà kí wọn náà kúrò lé ọkọ. So o believe sí pé nǹkan tọkọ yẹn sọ yẹn sìn, kébì wá máa support ìwọ. Èmi ti sọ pé ìjọ tó bá ti dánrú irú àṣà bẹ́ẹ̀ wò,
Lẹ́yìn kúrò títájọ wà ń ta.
Irọ́ ni mi lè gbà. Èmi náà lè gbọ́ kálukà gba left, ìwà gba left, èmi á gba right.
Bẹ́ẹ̀ jẹ́ kí n tiẹ̀ lọ́rọ́ lé ayé wa àǹtí mi.
Àbí?
Aṣọ wedding mi.
Ó Ọlọ́run máa ṣe o. Ah, ó dẹ̀ fine o. Àǹkárá gidi dẹ̀ ló mú o. Sórí ó tiẹ̀ dá báyìí. Sórí ọ̀rọ̀ onílé. But ibi tó bá ti dé báyìí gangan, ibẹ̀ la ti ń sọ. Èmi á bẹ sọ òtítọ́ ọ̀rọ̀. Sórí inú tèmi dùn pé o fẹ́ ṣe wedding o. Àmọ́ ṣá, mo fẹ́ kó o fi nǹkan kan sí ọkàn ẹ. Gẹ́gẹ́ bí nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ rí in the past. Ó yí ẹ o. Sórí èlé tó tún mú wá yìí tó sọ pé o fẹ́ fẹ́ yìí, mi ì fẹ́ kó o fi wá wọ̀n bílíkì ìgbónára àìbìkítà, mi ì fẹ́ kó o tún fi lé lọ o. Mi ì fẹ́ kó o fi lé lọ, ó yé ẹ, ó yé mi o, nǹkan tí mò ń bẹ sọ yìí o. Má máa kà sí ẹ lọ́rùn ni o.
Ẹ wo àǹtí, ibi tá à ń lọ òjì, ibi tá à ń yà ló pọ̀. Ṣé rí Túnjí tí mo fẹ́ nígbà kan? Mo ṣì rìn gbàgbẹ́ ní Túnjí ò ṣọkọ mi, Ọlọ́run. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí lọ́kàn mi ti sọ fún mi pé kò ń ṣọkọ mi, kò ń ṣọkọ mi. Àmọ́ mi ò tẹ̀ lọ́kàn mi. Òun ló jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi. Ṣé wá rélé? Tá a fẹ́ ṣe wedding ní next month. Ọkọ tèmi ni mo ṣe bá pàdé. Ọkọ tó máa bá mi kalẹ̀ lélẹ̀.
Ọlọ́run á jẹ́ kó bẹ́ẹ̀ kalẹ̀. Sórí ìwò kí n foní wàlẹ̀, ṣáà jọ́ tó lọ, ṣáà gbogbo ìwà yẹn kò wá wẹ̀ bọ̀lẹ̀. Má jẹ́ kí lè tún ká wà yẹn mọ́ ẹ lọ́wọ́ ni mò ń tẹnu mọ́ fún ẹ. So that is my own. So kò dẹ̀ gbọ́ nǹkan tí mo bẹ sọ. Tó ti gbọ́. Ìjọ wo wá ni a máa wá ṣé gèlè yìí tá a máa mú sí ṣé colour yìí ní àbí brown? Orange. Orange náà wà òkè. Èmi náà invite ọ̀rẹ́ mi bíi mẹ́fà sí wàhálà. Ẹ dé wọ́n á ṣe lálejò gbà yìí. Ó yá.
Báwo tí ẹ ní owó tó sọ pé mo ti ní ìdẹ̀?
Tòótọ́ mà ní o. Mi ò ní lè ṣe mọ́lé ni o. Mi ò lè ṣe any transaction mọ́lé ni. Owó tó lọ síta ti pọ̀ jù. Má worry, first thing ní ọ̀la máa ṣe.
Ṣebí ni ló sọ pé ó máa send ẹ̀ sí mi náà, ó ní máa transfer ẹ̀ fún mi lénìí náà.
Ṣé o fẹ́ lò báyìí báyìí ni?
Ó fẹ́ lò lénìí.
Ìgbà mélòó ni ilẹ̀ ọ̀la fi máa mọ́? Tílẹ̀ bá mọ́ màá fún ẹ, ṣùgbọ́n.
Mo ṣáà má jẹ́ kó kọjá àárọ̀ ọ̀la yẹn. Mo ní ìdí ẹ̀.
Okay, ẹ̀rù tí ń bà ẹ́ kílẹ̀ tó mọ́ kí nǹkan mi máa tún ti lọ ṣẹlẹ̀. Ẹ ló máa worry, wà á rí náà. Obìnrin, owó, kí ló ṣe?
Ta lélẹ̀? Ta ni wọ́n àti ẹ̀jọ́ ya fọ́tò bí báyìí? Ta lóbìnrin? Ah! Dẹ́mi lóhùn náà! Kí ló dé èèyàn ọkùnrin ya wèrè báyìí? A married man like you, ó nọ́mbà obìnrin olórí burúkú kan ya fọ́tò. Ọkọ ti tèmi. Kí ni gbogbo nonsense yìí? Ah! Nǹkan tí mo hate jù, tí mo hate jù láyé mi nìyẹn. Mi ò kí ń fọkọ mi Báyọ̀ ṣeré. Wo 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 ìwà àtobìnrin kan, wo wo òun náà, wo bó ṣe pupa tó ṣojú yoyoyoyo eléyìí. Wèrè kan. Kí ló dé èèyàn ọkùnrin tẹ̀ ṣe ya wèrè tẹ̀ ṣe torí ti ṣe burú báyìí ná?
Ṣé wàá okay?
Ṣé mo wà òkè báwo? Ṣé wọ́n gangan wà òkè?
Orí èèyàn lórí fóònù mi.
Ṣé ìwọ gangan ṣó wà òkè? Ó bá obìnrin mi ya fọ́tò.
Ṣé bí wàá tiẹ̀ ṣe aláwọ̀ mi kí ẹ explain èèyàn tó jẹ́?
Ọkọ tèmi. Ọkọ mi.
Ó fún mi ní space now.
Tani? Báwo ló ṣe jẹ́?
Medicine after death. Lẹ́yìn ìgbà tó ti pariwo lé mi lórí tán yẹn ṣe wàá béèrè pé báwo ló jẹ́.
Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́ òun bá obìnrin tí mi ò mọ̀ ya fọ́tò òun sọ fún mi pé ṣé mo mọ bó ṣe jẹ́? Ah! Kí ẹ tẹ̀ jó lórí burúkú báyìí ná? Ah! Irú àwọn ọkùnrin wo lélẹ́yìí gan-an? Hey! Wèrè máa lélẹ́yìí tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ wọ́n wà á ètà rẹ̀. Wà á ètà.
Bàbá Dèjì, ẹ ra mà, ẹ kú jọ́ mẹ́ta. Àárọ̀ ọmọ yìí ti sọ yín. No problem. Máa expect yín. Oníjọ́gùn, ẹ̀rù dání kò sí wàhálà, ilé nílé yín. Ẹ ti ṣe mí náà wípé kí n rí yín ti pẹ́. All right, màmí. Àgbọ̀ngbà àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Òun náà kì í máa òun lẹ́gbọ̀n ẹ̀ ní background yẹn.
All right ma. Ìpàdé ayọ̀ la máa ní ma. All right ma.
Àwọn ọmọ mi
Yes. Ọ̀nà àwọn fẹ́ wá bá wa ṣeré. Àwọn fẹ́ lo ọjọ́ 3 sọ́sẹ̀ kan.
Ọjọ́ 3 àbọ̀sẹ̀ kan.
Actually, ọjọ́ 3 gọ́gọ́ lọ́sọ̀, but tó bá lọ́sẹ̀ kan, àwọn lọ nílé wọn.
Ọ̀sẹ̀ kan báwo? Tí ó ń lọ ọjọ́ 3 kan máa lọ ọkọ mi. Ṣé o mọ̀ pé èmi ò kí ń like anything tó máa disturb èmi àti ẹ? Bá ṣe jọ ń wá èmi ti like ẹ. Ṣé o mọ̀ pé táwọn ọmọ mi bá dé ńsìnyí, wọ́n máa dàbẹ́ ní pé àwọn ló máa máa lọ jókòó tí jù ni o.
Níkẹ́, ṣé bí màámi ló máa disturb èmi àti ẹ? Ìfẹ́ mi àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní ní ẹ̀kọ́ tó wọlé. Nígbà tí mo wá wọlé, mo wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, mo wá fi ẹ́ replace wọn. Àmọ́ mi fi ẹ́ replace wọn pátápátá o, nítorí pé ìyá mi lè yá mi, òun ni gbogbo nǹkan tí mo dà nílé ayé.
Mi sọ pé ìyá ẹ̀kọ́ ni ìyá ẹ o. Mi sọ pé ìyá ẹ̀kọ́ ni ìyá ẹ, but ìyàwó lèmi náà, ìyàwó ẹ lèmi náà.
Ẹ but kọ́ máa ṣá lọ́sẹ̀ kan. Oyè mi, kọ́ ṣá máa lọ́sẹ̀ kan, kọ́ lọ́jọ́ 3, ọ̀sẹ̀ kan ló máa lò, kò sí nǹkan tó máa ṣe sí i.
Kọ́ máa lọ jẹ́ kó lọ́jọ́ 3, ṣé mo kò táwọn ọmọ mi bá ti ń pẹ́ jù. Ṣáàjẹ́ ká lọ.
Obìnrin wo lélẹ́yìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lélẹ́yìí àṣìfẹ́ obìnrin? Pàǹdùkú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin.
But ṣé wèrè ń ṣe ẹ ni? Kí ni gbogbo nonsense tó ń bá mi perform lálẹ́ àná yìí náà? Kí ló ṣe ẹ́? Kí ni problem ẹ?
Ọláyà gan. Ọláyà. Ó ní àyàkú ẹ̀ tí wọ́n sì kò láyà ni. Wọ́n jáwọ́ nù lé mi. Ó wá ṣépè fún mi. Orí ẹ ti dàrú. Orí ẹ ti burú. Ó ń pe ọkọ mi. Ṣé mi ò ní right láti sọ̀rọ̀ sí ẹni? Kí ló ń pọkọ mi fún? Wọ́n time tó ń pọkọ lọ́kọ. Wọ́n time tó ń pọkọ lọ́kọ. Ó wá sọ fún mi pé ṣé wèrè wọ́n gan ni wèrè wà lórí ẹ̀. Wèrè wà lórí ẹ̀jẹ̀ pàápàá.
Tó ẹ máa wọ̀dé máa wò pònú yìí. Sórí ẹ ti dàrú ni, èmi ń pọkọ lọ́kọ. So ọkọ ẹ ti jẹ́ nǹkan tí mi lè pè wọ́n sìn. Ọ̀gẹ̀dẹ̀ máa wo kòkó yè tán o, ó wá digi burúkú. Àbí? Jọ, sọ fún mi ná. Ṣé mi lè pọkọ ẹ ni?
Kí ló pọkọ mi fún? Kí ló fẹ́ pè fún?
Bọ̀ ṣé o ti gbàgbé èmi màá ni mo dúró?
Ìwọ ẹ̀hẹ́.
O ti gbàgbé pé èmi ni mo introduce ẹni yìí sí ẹ.
Ìwọ tó introduce èèyàn sí mi. Irú yín pọ̀. Irú yín jàpá gan. Tó jẹ́ pé ẹ̀yin lè máa sọ pé kíní yìí ó dáa o, máa bọ̀ á fún ẹ o. Ẹ tún máa máa lọ gbà padà. Àmọ́rú yìí. Ṣáà má pọkọ mi mọ́. Má pọkọ mi mọ́, mi ò fi ọkọ mi báyọ̀ ṣeré. Ṣó ti gbọ́? Mi ò fi ọkọ mi báyọ̀ ṣeré. Ah! Má pọkọ mi máa ṣẹ́wó. Pọkọgbọkọ.
Ṣé wèrè olórí burúkú aláìnílàkàyè tẹ́ ẹ bá gbélé lélẹ̀? Eléyìí ò ń ṣe ìyàwó, promo wife lélẹ́yìí. Ó ń ṣe ìyàwó gidi. Kéde máa wo o. Alẹ́ àná tí mo pè jẹ́jẹ́ o, mo pe nọ́mbẹ̀ títí tí kò lọ. Ni mo ṣe pè yín pé kẹ́ bá mi gbé fóònù fún jẹ́jẹ́ ara mi ni mo lọ church tí mo lọ gbàdúrà fún yàrá mi. Mẹ́sẹ̀jì ẹ̀ ló jáde. Ní kinní burúkú yìí. Pásítọ̀ ní kí n sọ fún un kó gbàwẹ̀ àtàdúrà gidigidi wípé kó má bàa rogun àfọwọ́fà tó máa gbé wèrè kúrò ní ọkọ. Òun ni mo ní kí n wá sọ fún o.
Ìwọ ló máa rógun àfọwọ́fà. Ìwọ náà ní rí ilé ọkọ gbẹ.
Má bínú o, wọn ò tí ì sọ fún ẹ. Ó yẹ kó o máa làgbo ẹ o, kó o dẹ̀ máa tilẹ̀kùn ẹ, kó o má bàa já síta torí orí ẹ ti dàrú.
Pé kí ni ó ti ya wèrè. Orí ẹ ti burú.
Òpònú ara ẹ.
Orí ẹ ti burú. Ọgbà tó ò lọ́kọ, ò lórí ọkọ, kò sí kankan kankan, ọkọ lọ́kọ lẹ máa gbé súnmọ́. Àbí ọkọ lọ́kọ lẹ máa gbé súnmọ́ jọ o. Má torí pé wọ́n lo introduce ní sọ́kọ mi. Kó wá ti torí ẹ̀ kò fẹ́ gbọ́kọ lọ́wọ́ mi. Olórí burúkú ni ẹ fẹ́ lé mi ilé ọkọ, ẹ lè lé mi ilé ọkọ mi o. Ṣé o ti gbọ́dọ̀ kí wá sọ fún ẹ? Láti èní lọ, má jẹ́ kí ever rí ẹsẹ̀ nínú ilé mọ́. Kọ̀kọ́ sí kọ̀kọ́ ní burúkú ẹ̀kọ́ pátá nínú ilé mi.
Olórí burúkú ni olóṣì, ìyàwó òfò.
Kọ́kọ́ sí lọ, kọ́kọ́ sí lọ, kọ́ sí lọ pátá.
Wọ́n wàá rí
Wọ́n máa fọ́ ẹ
Ṣé wọ́n fi
wàá rí
lórí, máa fọ́ ẹ lórí tó máa bọ́
ṣe ẹni ìyàwó?
wàá rí rẹ olóṣì olórí burúkú
pátá,
Ṣé
aláyé bàjẹ́ oníwèrè.
wèrè, pátá, pátá wèrè, ajáfàní.
wọ́n fi ṣe ẹni àfìjà àfi wàhálà ṣá? Ṣé wọ́n fi ṣe ẹni kò bàbá ẹ sọ̀rọ̀, ó ṣe bára ẹ sọ̀rọ̀?
Ṣé wọ́n máa wò ó gbà kankan? Wèrè yóò wọnú lé mi, ó sọ̀rọ̀ fún mi ẹni àwọn ọ̀dẹ̀.
Ṣé wọ́n fi ṣe ẹni àfìjà àfi wàhálà ṣá?
Ẹ máa wọlé wọ̀.
Ṣé.
Mọ́mí ẹ káàbọ̀ mà.
Ṣé dáadáa ni?
Ẹ ra mà.
Ó ní ìyá.
Àdúpẹ́ mà.
Ṣé dáadáa ni báyìí?
Àmọ́ ìyàwó wa lè sọ fún mi kọ́ ti dé ìwọ́n bá wọn gbẹ́rù wọlé wa.
Ṣé ara bẹ́ẹ̀? Ẹ̀lẹ́ ìyá mi. Ẹ̀lẹ́.
Ìyàwó mi, ojú yín dán o.
Ó gúnrégé.
Ẹ̀rí pé bọ̀dá mi ń tọ́jú yín gan.
Ẹ̀gbọ́n mi, ẹ wá jókòó.
Ó jàre.
Mọ́mí, ẹ wá jókòó máa.
Ah, yéé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé kò wà stressful ma?
Ọlọ́run o. Ah, kò wà náà ní ká pé járe.
Ẹ pẹ̀lẹ́.
Ó rẹra. Ah, tó àṣà tẹ̀ ti dé náà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kí n máa yín gbẹ́rù yín lọ sínú rúùmù yín lókè. Tí bá gbẹ́rù wọlé tán, màá lọ bá yín dáná. Ẹni tí tẹ́ bá fẹ́ jẹ ní kẹ́ ẹ sọ fún mi o. Tí bá yẹ ti dáná tán, kọ́ wá bomi sára.
Ẹ̀yà màámi.
Tó bá ti bomi sára, kọ́kọ́ jẹun àbí?
Sí wàhálà. Ìyẹn gangan ló kọ́kọ́ first náà. Àwọ̀ ògùn yẹn dànù náà.
Màámi máa wá jẹ.
Ẹ gbogbo tí ẹ olórí bá ti sè fún mi ló tẹ́ mi lọ́rùn.
Mo mọ nǹkan tí màá ṣe.
Ah! Mo ti mọ tó sọ, bó ṣe rí nìyẹn.
Ókè wá, ẹ jẹ́ bá yín gbẹ́rù yín wọlé.
Ẹ̀dà kò burú. Ó dà ó ṣe ẹjẹ́ yìí náà ni ẹjẹ́ báyìí náà ni.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin?
Ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín.
Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin.
Ṣé rí? Èmi àti mọ́mì ní ìsìn ẹ rí i pé àdìdí ìgbéra wá síbi àwa bá yín ṣeré dáadáa ni.
Ṣé wá rí ọjọ́ táyì náà bá máa wá sọ́dọ̀ wa kẹ́yà ní pílánì pé ọ̀sẹ̀ kan báyìí lẹ máa fi bẹ́mi àti mọ́mì ṣeré o. Ọ̀sẹ̀ kan tẹ́ bá náà lu ọ̀sẹ̀ kan yẹn gan-an mi ní gbà fún yín.
Ọ̀sẹ̀ kan kéré, jẹ́ ń lóṣù kan.
Àìní kan ṣe.
A lè paṣẹ́ tì. Kò tiẹ̀ dárúkọ pé kí wá lọ weekend nìkan.
Ẹ kò sí wàhálà. Ẹgbẹ́ bá kọ̀ tí ò lọ bá mọ̀ mọ́, àwa náà dẹ̀ ti gbéra wa wá. Àbí?
Ẹ má worry màámi, màá wá bá yín ṣeré. Ṣé gbọ́, but kò ń ṣe bí ọ̀sẹ̀ kan tó ń dárúkọ.
Èmi náà mọ̀ pé iṣẹ́ ni, kò sí wàhálà. A ṣáà ti máa ríra láyọ̀ àtàlàáfíà báyìí.
Òun ló jẹ́ jù.
À, kí ló dé aya mi? Ó sún mọ́ wa ni. Ó dẹ̀ lọ dájú.
Mo wà ókè níbi tí mo wà yìí, màmá. Ìyàwó, kí ló dé tẹ ṣe ní ẹwà òkè mi tẹ wà yẹn? But ẹ ṣáà rí pé gbogbo wa jókòó síbi bá à ń ṣeré. Ẹ wá join wa náà kẹ́ wá máa bá wa ṣeré. Ah. Ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀? Mo ní mo wà ókè níbi tí mo wà yìí.
Kí n tiẹ̀? Ó náà wà òkè, ó dẹ̀ ń lọ nífun. O fẹ́ fọ̀sẹ̀ wá síbí báyìí. Sweetheart, ṣé wàá okay?
Mo wà ókè o. Mo wà ókè.
I know you are okay.
Ẹ̀gbọ́n mi, ṣé kìí ṣe pé ẹ̀yin àti ìyàwó yín ti lọ ń ṣiṣẹ́ pẹ̀lú mi?
Oh, not at all.
Ẹ ṣú.
Tá a bá ń jà wá ti mọ̀. Ó máa ń like kó wà ń bẹ̀yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ok, kò sí wàhálà.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin?
Ok, jẹ́ kí n sáré bá yín wo òun.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Ìyá ọkọ ò jọ́ lójú, ẹbí ọkọ ò jọ́ lójú, kò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn, kò jẹ́ kọ́kọ́ ó ní láárí bó ṣe ń bàjá ló ń gbé ṣépè. Irú obìnrin wo.
Why tó wá lọ sí hospital tó sọ fún mi?
Mo kàn ṣe ń feel mi díẹ̀ pé mo pé kí n lọ sí hospital.
Bí ìgbà tó ní malaria.
Mo rò pé kò ní kí n ṣẹ̀ṣẹ̀ máa mo rò pé kí n lọ sí hospital.
Ṣé wọ́n ti wá fún ẹ lóògùn àbọ̀ tí fún ẹ lábẹ́rẹ́?
Nǹkan tí dókítà ṣáà sọ fún mi ni pé
It's a lie.
I'm carry your baby.
Má sọ fún mi pé ó tọ́ ni.
Ṣé mo wá fẹ́ kí wọ́n fọ́
Oh, I'm happy. I'm happy to hear this. Shushu, are you sure you're pregnant?
Yeah.
Mo bí tí wàá pé. It's a lie, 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 it's a lie. Ó gbọ́dọ̀ kó mo ti gbóhùn ẹ. I'm so happy. Ṣé wàá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi? Ṣé orí gbogbo iṣẹ́ tó máa ṣe nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀? I'm going to reduce it. Yes, torí mi fẹ́ kí kankan ṣe ọmọ mi tó wà níkùn ẹ̀.
Ó ṣe ọkọ.
Thanks so much. But why tí o wá sọ fún mi lójúmọ́ mi? Nǹkan tí inú wọn máa dùn sí mi náà.
Ah ah. Ṣé nǹkan tó bá gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀ mo fẹ́ máa sọ lójú mọ́mí àtàbúrò? Kò possible now.
Kò ń ṣe bí ìyá tó bí mi lọ́mọ. Inú wọn máa dùn láti gbọ́rú good news báyìí.
Díẹ̀, ṣé bí ṣe ló sọ fún mi pé àwọn ọmọ mi fẹ́ lò bí 3 days níbí báyìí? Ó ti ń lọ bí 3 weeks now.
Sweetheart, máa rí mummy mi ní ìrìmọ̀ mi. Okay, tí mummy ẹ̀ tó bá wà lò 6 months níbí báyìí, ṣé wàá complain?
Mummy mi ò tiẹ̀ lè wá lo a week níbí báyìí. Ká má tí wàá sọ pé abeg.
Anyway, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Ṣọ́ra àsìkò yìí, àsìkò ìdùnnú wa ni. So, máa sọ anything tó máa bá mummy jẹ́. Ṣùgbọ́n she is your mom. Torí pé o dẹ̀ tí close mọ́ mummy ẹ̀. Tó bá close mọ́ mummy, she's so pleasant to her. Yes.
Mo ti gbọ́, bọ̀ jẹ́ kó tètè padà. Kó tètè padà.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Ìyá ọkọ òjọ́ lójú.
Màmá. Màmá. Ah! But màmá, kí ló dé? Kí ló dé tó jẹ́ pé ibi báyìí lẹ fi ṣe ilé oorun? Tẹ́ ẹ̀ lè wọnú yàrá yín lọ kẹ́ lọ sùn. Mi ò like ẹ o, èmi ò fẹ́ o. Ah, ah, bẹ́ẹ̀ ṣe sùn bíbẹ̀ ṣé mo pé ẹ máa làágùn sí i. Agúnyán máa wá rùn bẹ́ẹ̀ táwọn àlejò bá wá wáyọ̀ wọ́n á máa wò pé kí ló dé tínú lé rùn báyìí. Màmá, mi ò fẹ́ o.
Ṣé lórí pé mo kàn rẹjú lásán bíbá ló ṣe ń gbá iṣẹ́ àmọ́ mi lára?
Ẹ̀rẹ̀ ju bíbá yìí. Ṣé ẹ̀ ní yàrá tẹ̀ ń sùn sí ni? Mo bí ṣé ẹ̀ ní yàrá tẹ̀ ń sùn sí tó jẹ́ pé bíbá ilẹ̀ wá fi ṣe ilé oorun?
Ohun tó ṣe yìí ò dáa o.
Màmá mi ì ṣe kọ́kọ́ tí ò dáa. Ẹ̀yin lẹ máa ń kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu. Ẹ̀yin lẹ máa ń wá wàhálà mi. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi o. Kí ló dé gan-an? Jẹ́jẹ́ mi ni mo jókòó mi sí bíbá yìí náà. Ah! Ẹ má sùn sí bíbá yìí mọ́ o, ẹ ti gbọ́. Ẹ má sùn sí bíbá yìí mọ́, bíbá yìí ò ṣe lé oorun.
Kí ló dé? Kí ló dé ìyàwó? Kí ló dé ohun yìí lọ sókè jù? Bọ̀ ṣé ẹ realize pé ìyá ọkọ yín lẹni tẹ̀ ń pariwo lé lórí báyìí? Kí ló dé tariwo wá pọ̀ tó tó báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé mo gọ̀ bí titi ẹ̀? Mo gọ̀ bí titi ẹ̀, mi mọ̀ pé yọkọ mi nì. Ìwọ ló máa sọ fún mi pé ìjà ló wà ní sandin.
Wo ṣé orí ọmọ nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ẹ ó ti yé mi. Ṣé orí gbà tí bọ́dà mi tiẹ̀ ti gbé ẹ wọnú ilé iná? Ìjọ tí èmi ti kọ́kọ́ fi ojú mi méjèèjì rí ẹ báyìí, mo ti mọ̀ pé àṣìra ọjà ni ẹ. Ìwọ tó ṣojú jojojo bí ojú èmèrè yìí tó ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀ toothpick ibẹ̀ lọ ara ti fún mi pé o ò lè gbádùn rárá rárá. Ò ń ṣe ẹnu ṣàkàṣàkàṣàkà, ò ń sọ̀rọ̀ sí màmá tèmi, ò ń sọ̀rọ̀ sí ìyá mi tó tó báyìí. Ó máa tẹ́nu lé, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa tẹ́.
Ó ṣe lọ mẹ́gbàá.
Ṣú ara ẹ gidi gan.
Tí mi ò bá ṣọ́ra mi, kí ló fẹ́ ṣe?
Wo, ó ti tó filẹ̀.
Máa ṣe mẹ́wàá.
Èmi ń sọ̀rọ̀ sí ìyá ẹ̀, tí mi ò bá ṣọ́ra mi, kí ló fẹ́ ṣe?
Àló ti tó.
Nǹkan tí mo sọ sí ìyá ẹ̀ ó kọjá ẹnu mi àbí? Pé kó má sùn bíbá yìí mọ́.
Wo,
Ó bàjẹ́, ó gọ̀. Ó gọ̀.
èmi ni mo gọ̀.
Bẹ́ẹ̀ ló gọ̀.
Mi ti mọ̀ pé o ò lè lẹ́kọ̀ọ́ bó tilẹ̀ wù kó kéré mọ́. Jẹ́ kí orí ẹ pé o.
Ó ti tó, ọgbọ́n tí mo sọ fún ẹ.
Ẹ wo, má
Tí mi bá jẹ́ kí orí mi pé ṣo fẹ́ nà mí ni.
nu ẹ bàjẹ́.
Ìwọ fẹ́ nà mí.
Má nu ẹ gidi.
Wọ́n ti bí ẹ̀dá.
Tàbí ẹ wo bó ṣe rí.
Mẹ́fà lẹ́rù ọ̀bí dà. Mẹ́rin lẹ́rù ọ̀bí dà.
Ẹ mọ̀ ẹ wò má mi, ẹ̀yin lè fún wèrè láyè jẹ.
Ó kéré sí mi. Bí mi níwọ̀n. Bí mi níwọ̀n.
Ṣé wọ́n fi
Wọ́n mo sì máa nù ẹ.
Mo fẹ́ fún ẹ ní bí mi níwọ̀n.
ṣe ẹni ìyàwó? Ṣé wọ́n fi ṣe ẹni àfìjà? Àfi wàhálà ṣá. Ṣé wọ́n fi ṣe ẹni? Bọ́ ò bàbá ẹ sọ.
Ẹ wò, ṣé kì í ṣàyẹn lọ jẹran méjì tó kún ní pọ́ọ̀tù kíchìn?
Mi ò mọ̀ pé ẹ tuntun ń ka ẹran nínú pọ́ọ̀tù mi lẹ́yìn. Bọ̀ kò sí wàhálà nù, ẹran tẹ̀ ń béèrè, èmi ni mo jẹ́ o.
Ẹran tẹ̀ ń béèrè, èmi mo jẹ́ o. Ẹ gọ̀ o. Ẹ gọ̀ gan o.
Ìyẹn èmi náà.
Ó gọ̀ fún nǹkan tó sọ yẹn. Èmi jẹ́ nínú pọ́ọ̀tù yẹn. Ó rí pé ó gọ̀ gan. Ah! Kí ló fún ẹ ní kọ́ọ̀tù láti lọ sínú kíchìn kó lọ máa mú ẹran méjì tó kù tí mo fẹ́ jẹ? Bọ́t ó ti jẹun tẹ́lẹ̀ náà. Kí ló dé tẹ̀ ìyà jẹ wùrọ̀ oníjẹkújẹ báyìí?
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rùn kò gbé ẹnu ẹ̀ dákẹ́. Dúró ná, ṣó ti já wèrè ni? Kí ló ń fọ kí wọ́n rí ẹ gbogbo náà? Kí ló ń jẹun nínú ọpọlọ ẹ̀ tó pé wà kò bìlí pé wíwá pé wèrè kan wà lórí ẹ̀, ó kàn bá mi sọ̀rọ̀ ṣe ṣàkàṣàkà, èmi ló sọ fún pé mo gọ̀. Wọ́ bọ̀dá mi ni mo respect o. Ẹ̀gbọ́n mi ni mo respect lára ẹ̀. If not, máa ti ṣe ṣe ṣàkàṣàkà.
Pẹ́pẹ́pẹ́pẹ́ kò pẹ́ mi ò ṣe é dání. Èmi ló ń sọ̀rọ̀ sí
Ojú ẹ̀ báyìí tí ò bá lè ṣọ̀rẹ́ nínú ilé, in fact màá nù ẹ́, màá nù ẹ́ yàmàyàmà gan nínú ilé. Ìwọ olórí burúkú rádaràda tó sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà sínú ilé.
Òun lọ́wọ́ sí mi, wà lọ́ mi wọ̀.
Ó gbọ́ pé mo ti wọ̀ ẹ́, máa nù ẹ́ pa, máa nù ẹ́ pa sínú ilé yìí. Ìwọ ó máa mọ̀ ẹ́.
Àbúrẹ́ tí ó ti sórí burúkú ọ́.
Ẹ wò bọ́lá mi ò ní kẹ́bi léèrè, òun ló kọ̀ sẹ́ o.
Ṣé wọ́n fi ṣe ẹni ìyàwó? Ṣé wọ́n fi ṣe ẹni àfìjà? Àfi wàhálà ṣá. Ṣé wọ́n fi ṣe ẹni? Kò bàbá ẹ sọ̀rọ̀, ó ṣe bára ẹ sọ̀rọ̀. Ṣé wọ́n fi ṣe ẹni àfìjà? Àfi wàhálà ṣá. Ṣé wọ́n fi ṣe.
Ìyàn pa ọmọ mọ́ mi nínú, ọmọ tí mo ti ń plan lé lórí, àmì nígbà o. Mi nígbà o, mo fẹ́ kẹ́ fún mi ní full support ni.
Àǹtí mi, wọ́n bá yín sọ ẹlẹ́ni gbọ́ ẹlẹ́ni gbà. Ṣé tẹ bá dálẹ̀ ìdásàgbára yín gbé e? Àgbàlagbà ní yín mẹ́. Ẹ báwo lẹ́yìn ṣe báyìí kò make sense. Ẹ ẹlẹ́ẹ̀lẹ́ nígbà.
Ẹ gbà mí.
Kò wá òkè náà, kò make sense. Ayé náà ti ń dàgbà náà.
Ta ló pè é sọ̀rọ̀? Mo ń bá wọn kú sọ̀rọ̀, òun gbẹ̀nu gbọ̀ngbọ̀n sí. Ṣé mo pè é sọ̀rọ̀ ni?
Ẹ bá bínú.
Dúró, ṣé ọ̀rọ̀ tí ọmọ ẹ sọ, ṣé kò sọ̀rọ̀ ńbẹ̀? Kẹ́mi, Kẹ́mi, ha! Ẹ̀gbọ́n mi, ikú mọ̀ bọ́lá jẹ́ o. Ẹ dúró, ó jó ní fún ẹfọ́tù, ó jó létí gbèdìgbò fàyà bí aṣọ. Ó dọ́nà ló tó sọ̀rọ̀ lókè. Ṣé gbogbo lọ́fẹ̀ẹ́ tu ni? Ṣé ìwọ nìkan ni? Ìwọ lánàá, ìwọ lẹ́nìí, bí ẹ̀kún àkọ́kọ́ jẹ. Ẹ pẹ́pẹ́ sí o, mo fẹ́ kẹ́ fún mi support, full support o. Èmi jẹ́ báṣà ni, àbí mo jẹ́ Mike Tyson? Ẹ dúró, jẹ́ kí n sọ kíní kan fún mi. Tẹ́ ẹ tí ẹ kò gbọ́, torí pé etí ni wọ́n fi ń gbéyàwó ọ̀rọ̀. Tó bá ti délé ń sìn, mi ò dá lábàámọ̀ pa lásìkò. Sórí ìyá ọkọ ẹ̀, àbúrò ọkọ ẹ̀, àtọkọ ẹ̀ fúnra rẹ̀, kó fún ọ ní ọ̀wọ̀ tó kún ojú òṣùwọ̀n. Ní tí mò ń jẹ́ kó yé ẹ ni pé kó o máa tẹríba fún wọn dáadáa. Ní tí èmi fẹ́ nìyẹn, ó sì di àṣẹ.
Wọ́n tẹ̀sán yẹn wà òkè, ó wà òkè gan.
So, uncle, nǹkan tẹ́ ẹ fẹ́ sọ fún mi lélẹ̀. Èmi rò pé mo rẹ́ni fẹ̀yìntì ni. Èmi ò mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́tí máa sọ sí mi níṣẹ́ lẹ́yìn náà tún ń bú mi. Èèyàn boyún jẹ́ mọ́ mi lára. Ó pọ̀ ọmọ mọ́ mi nínú. Ẹ̀ ń sọ adúrò ọ̀rọ̀ tó tó báyìí sí mi.
Ẹ àǹtí mi, àǹtí mi, àǹtí mi Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi.
Kò sí wàhálà. Kò sí wàhálà, mo rò pé mo rẹ́ni fẹ̀yìntì ni. Mi mọ̀ pé mi ò léèyàn. Ẹ ṣé o.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Ìyá ọkọ ò jọ́ lójú, ẹbí ọkọ ò jọ́ lójú, kò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn, kò jẹ́ kọ́kọ́ ó ní láárí bó ṣe ń bàjá ló ń gbé.
Ojú ẹ rèé.
O kàn déédéé dọ̀fẹ́ ládùúgbò ààrẹ mọ́.
Well, it's a long story.
I'm just happy to see you again.
Same here. Báwo ni kan? Kí ló wá ṣe ládùúgbò ẹ̀?
Mo wá rọ̀rẹ́ mi kan bí báyìí ni.
Oh, ní bíbá ẹ̀.
Yes, òun náà mo dúró díẹ̀ tí mo fi rí ẹ.
Actually, èmi náà wá rí ọ̀rẹ́ mi kan ní inú bíbá yẹn.
Really? I'm just happy to see you again. Níbo wá ló ń gbé sí?
Ah, well, ilé mi ò jìnnà sí bíbá ẹ̀.
Jẹ́ kí n ní contact ẹ.
Okay.
Tèmi tèmi. Mo ṣe tí mo rí ẹ yìí o. Tèmi tèmi.
Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ yẹn àtẹ̀kọ́ ni mo ti fẹ́ bẹ sọ nínú ibi tá a wà yẹn, but mi mọ bí mo ṣe fẹ́ put ẹ̀.
Ṣé ó le tó yẹn ni?
Ó wúwo láyà mi gan, mi ì dẹ̀ mọ bó ṣe máa feel nípa ẹ̀. Mi ì tiẹ̀ mọ̀ bí mo fẹ́ sọ.
It's okay. Anything tí ó bá jẹ́, God is in control. Kí ló ṣẹlẹ̀?
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti lóyún. Mo dẹ̀ sí, mi kò ń ṣe pé nǹkan tí mo intentionally fẹ́ tì mọ́ ẹ lọ́rùn àbí mo kàn rò pé okay, mo fẹ́ lóyún fẹ́. Honestly, Ọlọ́run rí, mo ti gbìyànjú àti lọ abort ẹ̀, but
No, o need láti ṣe yẹn. Inú mi dùn láti gbọ́ that you are pregnant for me. I'm happy to hear this. It's a good news.
Dèjì, kò, mo ń wò ó pé kò sí ọgbọ́n ta fẹ́ dá sí náà pé yes.
Pé mo ti níyàwó ńlé. No, o ní láti ròyìn ẹ. I'm happy to hear this. Sórí bẹ́ẹ̀ dá bá ṣe máa rìn nílé ayé yìí, ó yọ Ọlọ́run. Ọlọ́run mọ nǹkan tó máa ṣẹlẹ̀, Ọlọ́run mọ bó ṣe máa ń tó nǹkan ẹ̀. Sórí ìyàwó tí mo fẹ́ sílé, àwọn parents mi ò wà happy about her torí bó ṣe máa ń ṣe. So they'll be very happy to hear this.
Yeah, but Dèjì, ṣé o dẹ̀ feel pé kò ní sí problem kankan ṣá? Because honestly, I can get rid of it.
No, you don't need to get rid of it. Jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run àtọwọ́ màámi. Ó mọ nǹkan tèmi máa ṣe, màámi lèmi máa lọ bá. Mo mọ bí mo ṣe máa ń mú ìyá Dèjì. Lọ mú ìyá Dèjì pé mo nǹkan bother mi o, mi mọ bí mo ṣe fẹ́ ṣe o. Someone is pregnant for me and I don't know how to present it.
Are you sure this is alright?
Yes, I'm not pretending. No, I'm just happy to hear this. Oh, ní mo bí inú mi ṣe dùn tó, honestly.
We'll go and celebrate.
Honestly. Mami, ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó ń bother mi. Ṣé rí time tí Kẹ́mi fún mi ní wàhálà nínú ilé tí òun fọkàn mi balẹ̀. Ó ní lady kan tó jẹ́ pé èmi àti ẹ̀ jọ ń date ara wa ní secondary school nígbà yẹn. Mo wá pàdé ẹ̀. Lóòótọ́ mi ò meet ẹ̀ ju ẹ̀ẹ̀mejì lọ. Recently ló ń sọ fún mi pé òun ti lóyún. So nǹkan tó wá ń bother mi ni pé mi ò mọ bí mo ṣe fẹ́ present ẹ̀ fún Kẹ́mi.
Má sọ fún Kẹ́mi o, má sọ nǹkan kan fún Kẹ́mi o. Jẹ́ kó mọ̀ láàárín èmi àti ẹ. Má jẹ́ kẹ́ni kankan gbọ́. O ti gbọ́? Yá bò ní o. Bó tá a bá bò tí Kẹ́mi bá gbọ́, á lọ yọ oyún ẹ̀ bọ́lẹ̀ ni. Má sọ nǹkan kan fún, má ṣe ìfẹ́ débi tó má sọ nǹkan kan fún láàárín èmi àti ẹ. Ṣáà jẹ́ ká bò báyìí. Ṣùgbọ́n ẹ nígbà tí
Kí wàá lè fẹ́ jẹ báyìí mà? A ní kẹ́ ẹ máa ẹ́ kí ló ṣẹlẹ̀?
Kejì,
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
ìwọ fóbìnrin lóyún.
Oyún oyún báwo?
Gbogbo tẹ́ ẹ̀ ń pọ̀ ni mo ti gbọ́.
No, no, no,
Gbogbo tẹ́ ẹ̀ sọ ni mo gbọ́, Dèjì. Òkú méjì máa kó lọ lé láàárín ìrìn àti ìwọ fóbìnrin lóyún, Dèjì.
no, no, tí ẹ ṣe
Àti sójú ẹ̀mí ẹ̀ lọ́mọbìnrin yẹn fi máa kú.
àní sùúrù.
A ṣe sùúrù.
Dèjì!
Èní ni màá ṣèdájọ́ ẹ̀. Ìwọ Tèmilọ́lá, o ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ó ti di dandan kó o rí nǹkan tẹ́nìkan ò rí rí. Ẹyẹ ṣí, ó fapá ṣí. Ẹyẹ ṣí, ó fẹsẹ̀ ṣí. Ó lọlé alára, ó pa wọ́n lọ́mọ jẹ. Ó lọlé ajérò, ó pa wọ́n lọ́mọ jẹ. Ọjọ́ tọmọdé bá dárí sapá, ọjọ́ náà lápá máa ń pa. Ọjọ́ tọmọdé bá dárí sọ̀rókò, ọjọ́ náà nìrókò máa ń kó. Ọjọ́ tí ọmọdé bá dárí sọ òrúurú, ọjọ́ náà ló máa ń ru òkú ẹ̀ wálé. Ìwọ agbára ayé tó wà lọ́wọ́ mi, mo fẹ́ kó gbéra sí.
Wíládé yìí ọ̀rọ̀ ti bù ṣe sórí bí tá a wà yìí, ibi tí kò ti ń pọmọ tí yẹn ń yọ̀rù gẹ̀rẹ́gẹ̀rẹ́ ntọ́ ọlọ́wọ́ wá fẹ́ gbà ń bí wọ́n ti fún ọ náà rè. Ẹ̀yin tó láyé o, ẹ̀yin yàmi òṣùwọ̀n mọ̀lẹ́fíà, ẹ̀yin yàmi ọ̀pá kí ọ̀là kí alágogo idẹ, àwọn ajẹ́dọ̀ èèyàn mọ́ bí, àwọn ní jápà, àwọn ní jáwì, àwọn láyé ńlá tí ń ké ragajigi ragajigi, àwọn láyé ńlá tí ń ké ragajigi ragajigi lọ́sàn-án àti lóru. Apá 16 làwọn ìyàmí ẹlẹ́yẹ ní wọ́n fi mẹ́jọ sílé ayé, wọ́n fi mẹ́jọ sálẹ̀ dé ọ̀run. Mẹ́jọ tó wá fi sílé ayé, wọ́n máa fi tún tọmọ ènìyàn ṣe ni. Mẹ́jọ tá lè dé ọ̀run, wọ́n fi bà tọmọ ènìyàn jẹ́. Mẹ́jọ ni wọ́n fẹ́ bọ́ gbà báyìí tó mọ dà wọn ọ̀tá rẹ ríba dìbò. Ẹ̀yin tó láyé o, ó yẹ jẹ́ mi níwọ̀n tèmi, agbára yóò dá. Mọ́mọ́ fáàlì jẹ́ kójú ó tì mí torí mo yẹ ọmọ ní gbọmọ ìrùkẹ́ ní gbọmọ Ọ̀rúnmìlà, agbára yé iná. Wo Kẹ́mi, ibi tá a wí náà rèé, mo mọ̀ pé wọ́n ó fún mi, ojú òsì ní tì mí. Ẹ̀yin tó láyé, agbára ń dá. Ẹ ṣeun, ẹ̀yà ní oṣù mọ̀lẹ́fìà, apanimọ̀wàgún olókìkí òru, ẹ̀yin lọ gàlàǹtà, ẹ̀yin ọmọ ajẹ́dọ̀ yẹn mọ́ bí. Kẹ́mi, mo ṣe fálára kò hún mi, mo ṣe fàjẹrò kò hún mi o, mo ṣe fúnra ọ̀gbọ́n àga kò hún mi. Ṣé náà wọ́n fẹ́ ṣe fún ọ yìí kò ní wọ́n o, torí iṣu gbígbẹ́ kan kí wọ́n ọbẹ̀ kò ní wọ́n. Gbà gbà, má jẹ́ kẹ́rù ọba o, gbà lọ́wọ́ mi. Bó ṣe kéré mọ́ tóhùn, iṣẹ́ rẹ̀ jù lọ. Nígbàkúgbà tó o bá ti fẹ́ lo iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ yìí, Kẹ́mi, ìwọ dárúkọ ẹni tó o bá ti fẹ́ lò sínú ẹ̀, kó wá mọ ní ẹyẹ sí ẹyẹ fapá sí.
Ẹyẹ sí ẹyẹ fapá sí.
Ẹyẹ sí ẹyẹ fẹsẹ̀ sí.
Ẹyẹ sí ó fẹsẹ̀ sí.
Ó bọ́ sílé alára ọ̀pọ̀n lọ́mọdé.
Ó bọ́ sílé alára ọ̀pọ̀n lọ́mọdé.
Ó bọ́ sílé ajérò ọ̀pọ̀n lọ́mọdé.
Ó bọ́ sílé ajérò ọ̀pọ̀n lọ́mọdé.
Torí jọ́tọ̀ ọmọ ike bá dárí sapálápá máa ń pa.
Ìjọ́ tọmọ kékeré bá dárí sapálápá máa ń pa.
Níjọ́ tọmọdé bá dárí sọ̀rọ̀ kò ní rò kó kó.
Ìjọ́ tọmọ kékeré bá dárí sọ̀rọ̀ kò rò kó kó.
Níjọ́ tọmọdé bá dárí sọ̀rọ̀ rúurú jọ́nà náà rù kó ẹ̀ wálé.
Ìjọ́ tọmọdé bá dárí sọ̀rọ̀ rúurú jọ́nà náà rù kó ẹ̀ wálé.
Lọ́ba tán, lọ́ba tán.
Ṣeun bàbá. Bàbá, àmọ́ ó tún kù o.
Kí ló kù?
Ṣe rí ìyá ọkọ mi àtàbúrò ẹ̀, ìṣe ló ń bá mi ṣorogún nulẹ̀ mi báyìí. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi ṣe iṣẹ́ tó jẹ́ pé ó máa da ẹ̀yìn wọn méjèèjì kọ́ kẹ́yìn sọ́kọ mi, kọ́ má fẹ́ ríra wọn sójú, kó lè jẹ́ ń gbádùn ọkọ mi bàbá.
Ọmọ eke ò mọ ògùn ń pèlè fọ́. Ń sọ fún wípé agbára 16 níbẹ̀ lọ́wọ́ ìgbà àwọn ìyàwó mi ẹlẹ́yẹ. Mẹ́jọ ló fi sílé ayé, mẹ́jọ ló fi sáyé dé ọ̀run, mẹ́jọ ta lè dé ọ̀run. Mo gbélé ọ lọ́wọ́ yìí. Gbogbo nǹkan tó bá wù tó o bá ti fẹ́ kọ́ máa ṣẹlẹ̀, ìwọ máa sọ sí. Ó yá, o fẹ́ kí ìyàkọ rẹ̀ ó kú lónìí, yóò kú. Bó wọn ní kọ́kọ́ rẹ̀ ó darọ́ kọ́ máa ti kiri kọ́ máa fi tọrọ owó, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Àmọ́ ó ní kìlọ̀ o, ó ní kìlọ̀ kìlọ̀ o. Yọ̀dà fún ọ sórí níjọ́ tí àkèré dùgbọ̀n bá fẹnu sọlẹ̀ báyìí jọ́ ni mọ́ kànlẹ̀ pa. Níjọ́ tí sí ọwọ́ rẹ̀ ìbálẹ̀ kanlẹ̀ gbàrà ìjókíjó ń jọ asínwín ọ̀yà òní.
Bàbá, Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò ní jẹ́ kọ́ èṣù gan ò ní gbà tọ́ba kanlẹ̀ kò lẹ́rọ̀ o.
Bàbá kò ní kú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Má sùn mọ́ mi o!
What's this?
Ẹ má sùn mọ́ mi!
Kí ni? Kí ni? Ogun ni o.
Ẹ má sùn mọ́ mi o! Ẹ má sùn mọ́ mi!
Kí ló?
Ṣàbí wọ̀ ni?
Ní kí ni?
Lọ fọ́nrán yìí orúkọ lọ. Mo fẹ́ bá yín jẹ́ fẹ́ ṣe ṣíkàṣíkà yìí. Ẹ mo fẹ́ ṣe ṣíkàṣíkà ṣíkàṣíkà.
Ó parí. Ó ti dàlí ẹ lórí. Ó ti fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀.
Ṣé kí n jọra àwọn sí àbí?
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
Ṣakú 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 ṣakú.
Àwọn àjẹ́ ló máa ń mú kíní báyìí dání. Àwọn àjẹ́ ló máa ń lu.
Má bọ̀ ká tilẹ̀kùn mọ́, tilẹ̀kùn mọ́, ká mọ́.
Irú obìnrin wo lélẹ́yìí?
Ìgbà tilẹ̀kùn mọ́.
Bámi kú sórí bẹ́ẹ̀
Ọlọ́run ó ṣé o, bàbá dáadáa ó ṣé o, ó ṣé. Ah, ẹ́ ìyẹn tẹ̀ ti dàfẹ́ yìí tí kò fi ṣọ, ìyẹn ti di egbé tirégbé egbé tirégbé, mo ti dúpẹ́. Èyí tó ṣe kókó báyìí ní ọkọ mi o, ìyàwó tó lóyún tó wà ń ta, tóun ti torí ẹ̀ pé orí ẹ̀ tó dà lé lórí. Bá a ṣe máa lọ mọ àwọn ẹbí yẹn o, kọ́mọ wọlé wá ní o. Ah, èmi ni ọlọ́pẹ́ tí yìí bá ṣe wípé o ti lẹ́ni tó wà ń ta tó lóyún. Ọlọ́run má jẹ́ kí tèmi gbé, má jẹ́ ṣe lásán. Ẹ́ ìyẹn ni ká mú ẹsẹ̀ sí báyìí o. Èmi ti ṣe tán o. Bá a ṣe máa mọ àwọn èèyàn ẹ̀, tá a máa ṣe yìí, tá a máa ṣe, bá a máa ṣe ìyàwó lóní rẹpẹtẹ ni, bá a dẹ̀ má kàn ṣe lọ́mọ wọn ni kí ìyàwó wọlé wá sínú ilé. Torí àwa ń lọ bí ta ti wá, a dẹ̀ lè dá fiẹ́ sínú ilé. Ìwọ àti obìnrin ló yẹ ká ẹjọ́ wà nínú ilé, àbí ilé tó tó yìí ṣó máa dá nìkan máa ṣe ṣóṣòṣo ni. Ẹ́ ìyẹn ni kókó báyìí.
Ìṣàjẹ́ ni mò ń bá gbélé látijọ́ tí mi ò mọ̀.
Kò sẹ́ni tó mọ̀, fúnra rẹ̀ ló sọ fún wa wípé àjẹ́ lòun báyìí. Ẹ́ o lọ ń porí ọmọ ọlọ́mọ tó mọ tó mọ bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀. Ẹ́ ohun tó sọ ló gbà, fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ ṣe rẹ̀, ẹnìkan ò ṣe é. Àti ẹ̀dúpẹ́ tá a tètè mọ̀ tó tètè fi wọ̀n báyìí. Ìyẹn ní kókó. Ewu ní ẹsẹ̀ tí èèyàn bá máa ṣí láyé, Ọlọ́run ti mọ̀. Gbogbo òrìn tẹ́lẹ̀ máa rìn, Ọlọ́run ti mọ̀. Ọlọ́run ti lóun máa fẹ́ òun nìyẹn. Ó lè ti kọ́ ẹ̀. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kọ́mọ wà ńbẹ̀ kó ti bá tiẹ̀ lọ. Kọ́lọ́mọ wọ inú ilé ló kù. Àbí?
Bàbá mi, ẹ wò, ẹ gbé gbogbo yẹn kúrò lọ́kàn. Ṣeré mi mo tẹ̀ ṣe wà mí lè wait. Ẹ́ ìyàwó tuntun yẹn jẹ́ ká tètè ṣe pápápá bí mọ́mì ṣe sọ. Ó máa bọ́ nínú ilé, ó ti yé yín. Ẹ wò, eléyìí ó ti bá tiẹ̀ lọ, jẹ́ kó máa lọ. Ẹ mọ̀ mo ìgbà tí mo kọ́kọ́ rí báyìí mọ́mì, mi ò wá òkè pẹ̀lú ẹ̀ rárá. Ọlọ́run, spirit mi ò bọ́ ọmọbìnrin yẹn ṣe. Mo ti mọ̀ pé nǹkan tó máa padà yẹn ìdí ayé ẹ̀ náà ni.
Torí ṣé bó tiẹ̀ ṣe ṣe yẹn dání. Èmi nìkan àtọkọ mi ni, kò fẹ́ bí ọkọ rí, kò fẹ́ kọ̀ọ̀kan. Èmi kàn ń wò ni. Ṣùgbọ́n Ọlọ́run ti dá sẹ̀ríà fún fúnra rẹ̀, ohun tó tọrọ òun ló rí. Torí náà èyí tá a bá máa ṣe ní kíákíá sí òní ká falẹ̀ mọ́ ká ṣe. Mo mọ̀ pé eléyìí ò lè dàbí ìyẹn tiẹ̀, èyí máa ṣọmọlúwàbí. Ó máa àbí ó máa ṣọmọlúwàbí.
Ẹ wò mọ́mì, ó tiẹ̀ máa ṣọmọlúwàbí nítorí ìgbà tèmi meet ẹ̀, in fact, ah, ọmọ dáadáa ló máa jẹ́. Spirit mi tiẹ̀ bóun ṣe.
Ara ẹ̀ balẹ̀ dáadáa.
Dáadáa, yàtọ̀ sáàjẹ́ olójú yoyoyo yìí.
Gbogbo ètò ti tó ọwọ́ ẹ̀ ló kù sí báyìí. Ìwọ ló máa mú ọjọ́ pé okay, ọjọ́ yìí kẹ́ wá mọ àwọn parent mi o láti lè fi hàn wípé I serious and it's ready.
Honestly, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí n bá sọ wípé kò yà mí lẹ́nu, ah, irọ́ ni mo pa. Because gbogbo ẹ̀ kàn dàbí fíìmù lójú mi ni. Ní ẹni tí mo ti fẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, tí èmi àti ẹ̀ wá lose contact, tí mi ever rò pé mo tún lè rí mọ́ láyé mi. Ọlọ́run tún wá ṣe, èmi àti ẹ̀ tún wá pàdé ní àìmọye ọdún tó ti pẹ́. La tún wá pàdé, la tún wá ríra. Ọlọ́run wá sọ wípé òun ló máa jẹ́ adé orí mi. Honestly, I am just too happy.
Sinmi. Sórí ọ̀rọ̀ Ọlọ́run ọba wa yìí, òun nìkan lọ̀rọ̀ ẹ̀ máa ń yé. Nítorí nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ gangan ló máa ń ṣẹlẹ̀. Ó ti máa plan life wa gan fún wa káwa gan tó plan ẹ̀ fúnra wa. Inú mi dùn pé you are finally mine. So nǹkan tí màá wá fẹ́ kó ṣe fún mi sí ni wípé kó sọ pé ọjọ́ báyìí la mú, ọjọ́ báyìí ni kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ wá wo àwọn parent mi láti lè fi hàn wípé I serious and they ready.
Láti fẹ́ yàwó.
Yes.
All right, darling. Màá sọ fún mọ́mì, so ìgbà tó bá máa jẹ́, I'll get back to you.
Mi lè wait. Now that you are now in my house, I won't entertain you today. You will be the one to entertain me. Wà lọ sí kitchen yẹn, wà wá lọ dáná tá a máa jẹ.
Well, ìyẹn kì í ṣe big deal because
Yes.
now this house is now officially mine.
Yes.
So I'll do as I like.
Thank you.
Okay, I'll be back.
All right, sweetheart.
Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Pàmí kú sórí bẹ̀ǹbẹ̀ sọ́kọ àṣìfẹ́ obìnrin. Ìyá ọkọ ò jọ́ lójú, ẹbí ọkọ ò jọ́ lójú, kò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn. Kò jẹ́ kọ́kọ́ ó ní láárí bó ṣe ń bàjá ló ń gbé ṣépè. Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Irú obìnrin wo lèléyìí àṣìfẹ́ obìnrin? Ìyàwó pankéńké ò bá tètè kó yíwẹ̀ padà, ó bá máa kábàámọ̀ o. Ìyàwó pankéńké ò bá tètè kó yíwẹ̀ padà, ó bá máa kábàámọ̀ o.